Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ lónìí, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, ìbà bàbá, ìbà yèyé, ìbà gbogbo orí tó kún tí ò níná, gbogbo ọjà tó kún tí ò lérò, mo sì bà lónìí. A tún ti dé sórí ètò wa bí ìṣe wa náà nu, ètò tí gbogbo yín mọ̀ bí ẹni mowó, ètò tá a pè ní Ọpọ́n Ìwà. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ lórí ètò yìí, ẹ ti mọ̀ wípé tá a bá ti dórí ètò yìí báyìí, ìbéèrè 10 ó ní àlejò mi òní ò lórí ọ̀fẹ́ láti dáhùn. Bí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n fakọyọ, tí wọ́n dáhùn ìbéèrè mẹ́wẹ̀ẹ̀wá yékéyéké, a jẹ́ wípé owó tó tó 500,000 náírà, ₦500,000, òun làlejò mi òun ni wọ́n ò mú lọlé lórí ètò yìí. Bákan náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ohun tí àlejò mi tí wọ́n ní láti mú sàlóògùn lórí ètò yìí ó ní wípé títí tá a fi parí ètò yìí, gbogbo èdè Gẹ̀ẹ́sì yòówù tí wọ́n bá kó wá láti ilé wọn, kí wọ́n kó gbogbo ẹ̀, kí wọ́n kó dà sínú àpò wọn báyìí, torí wípé bí wọ́n bá sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá lórí ètò yìí, owó wọn ò máa já lọlẹ̀ ni ní pẹ́ẹ̀rẹ̀pẹ̀. Yorùbá ní bá a bá débi iṣẹ́ ṣíṣe làá ṣe o, adébi iṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ ni. Bí àlejò mi bí wọ́n bá lóore ọ̀fẹ́ láti jẹ tó 20,000 nígbà tí ètò yìí bá parí, 20,000 sókè, wọ́n lóore ọ̀fẹ́ láti sí ọpọ́n tó ń bẹ níwájú mi yìí, ọpọ́n tá a pè ní ọpọ́n ìwà, wọ́n lóore ọ̀fẹ́ láti sí ohun tí wọ́n bá bá nú ẹ̀, òun lẹ̀bùn tí wọ́n mú lọlé. Ṣùgbọ́n dandan kọ́ o, bí ò bá wù àlejò mi láti sí, owó tí wọ́n bá jẹ wọ́n máa mú un lọlé. Àlejò mi bẹ́ ń kalẹ̀ báyìí, wọ́n múra mi wá ní o, wọ́n gbáradì dáadáa, wọ́n ní gbogbo owó mi òun ni àwọn ó gbà lọlé lórí ètò yìí. Bí kò ló lóko ni, bí tàkúté ni, ẹ̀jẹ̀ á máa bọ́ ètò yìí bọ̀ ná. Ẹnu oníkàlà ti gbọ́ pọ̀n. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ojú tó ń wò wá.
Kí yín pé
Ẹ bá ń sọ̀rọ̀ sókè dáadáa.
Mo kí yín pé ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ dẹ̀ kú àárọ̀. Àwọn orúkọ tèmi ni Ọlánrewájú Ọláníyì Ọbalèrè.
Ọlánrewájú Ọláníyì Ọbalèrè.
Ọbalèrè.
Ọmọ bíbí ìlú wo ni yín?
Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí.
Àá, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rin mu. Mo kí yín àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ jẹ́ kí n tún rán yín létí wípé ara ń tẹ́ ẹ ní láti mú sàlóògùn ní wípé èdè Gẹ̀ẹ́sì ó ti di èèwọ̀ fún yín títí tá a fi parí ètò yìí.
Òun náà ni ò jẹ́ kémi náà sọ orúkọ mi kejì, torí orúkọ mi kejì ó máa lọ bí èdè Lárúbáwá.
Ah, ó dà, ó dà, ẹ kò burú, ẹ àti dórí ètò náà nù. Àlejò mi, wọ́n fún yín ní ìbéèrè tó pọ̀ dáadáa, ẹ wàá yọ̀ síra wọn, ẹ wàá yọ 10 tó wù yín, ẹ ní wojú rẹ o, ẹ yọ ìbéèrè 10 tó bá wù yín lórí nínú ìbéèrè tí mo fẹ́ kó fún yín yìí. 10 ọ̀hún òun lẹ́ ṣe é mọ èdè Yorùbá kà dáadáa?
Mo gbìyànjú.
Kódà bó bá rí bẹ́ẹ̀, ẹ gbà, ẹ bá ń yọ ìbéèrè 10 tó bá wù yín nínú ìbéèrè tí mo kó lé yín lọ́wọ́ yìí, ẹ kẹ́ ẹ wá kó eléyìí tó kù kẹ́ ẹ kó fún mi. Ẹ̀yin ẹ̀yẹn wa tẹ́ ń wò wá nílé, bó bá wù ẹ̀yin náà láti kún wa lọ́wọ́ lórí ètò yìí, kí ẹ̀bùn tí àwọn èèyàn ó máa gbà lórí ètò yìí kó lè túbọ̀ lówúra sí dáadáa, ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 09054994002, òun náà ló ń kọjá lójú òpó ìwòran yìí. Bákan náà lẹ́tún lè kàn sí mi ní ọláwuyì.abiodun@yahoo.com, ọláwuyì.abiodun@yahoo.com. Ẹ ṣeun àlejò mi, ẹ ti yọ ìbéèrè 10 àbí? Ẹ bá ń kó eléyìí tó kù. Rárá, ìbéèrè tẹ́ ẹ yọ rèé, ẹ bá ń kó eléyìí tó kù, èmi mo lè léyìí. Ó wá kù sí yín lọ́wọ́, ó dọwọ́ yín àmúlélẹ̀. Ìbéèrè tó ń bẹ wájú yín, ẹ ti yọ 10, ẹ wàá máa mú un lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa kà á, ẹ sì máa dáhùn àwọn ìbéèrè tó bá ń bẹ ńbẹ̀. Ó yá, ẹ já bẹ̀rẹ̀.
Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba.
Kí ni ìbéèrè àkọ́kọ́ wí o?
Orúkọ wo ni Yorùbá ń pè ní ibi tí wọ́n ti ń ṣe orò fún àwọn ọba?
Ẹ ká dáadáa àlejò mi.
Orúkọ
wo ni Yorùbá ń pè ibi tí wọ́n ti ń ṣe orò fún àwọn ọba kí wọn tó gbadé? Tí ìbéèrè ń wínu, ibi tí wọ́n ti ń ṣorò fún àwọn ọba, orúkọ wo ni wọ́n ń pè é?
A jẹ́ pé Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bí n bá mọ eléyìí gan, torí ọmọ ilé ọlọ́ba lèmi náà.
Ó yẹ ká yẹgba fún yín.
Afọbajẹ Atọ́ba tẹ́lẹ̀ sì ni mí. Ìpẹ̀bí ni.
Ìpèbí, bẹ́ẹ̀ ni.
Yorùbá.
Ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ fún ọba. Ẹ bá mú, ẹ gbà á, ẹ gbà á dáadáa. Àlejò mi ti ní 5,000 náírà ńlẹ̀ báyìí. Wọ́n ní 5,000 ńlẹ̀ báyìí. Ìpèbí ni wọ́n ń pè bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe orò fún ọba kọ́ba ó tó gbadé. Ibẹ̀ gan-an òun lọ́ba ti ń gba àṣẹ tí wọ́n fi ń pè é ní ọba. Ẹ gbà á, Ìpèbí ni wọ́n ń pè é. Ẹ ti ní 5,000. Ó yá, ẹ mú ìbéèrè tó tẹ̀lé.
Ọlọ́run ó tún dọwọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Ta ló kọ ìwé Ògbójú Ọdẹ Nínú Igbó Elédùmarè?
Nínú Igbó Irúnmọlẹ̀.
Ṣé Irúnmọlẹ̀?
Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, ta ló kọ?
Yeyeyeye, mo ti ka ìwé yìí ti pẹ́ o.
Nǹkan ju nǹkan lọ. Ta ló kọ Ògbójú Ọdẹ Nínú Igbó Irúnmọlẹ̀?
Bàbá Fágúnwà.
Fágúnwà kínni? Kí ni ó ń bẹ níwájú orúkọ bàbá?
Ah.
Ọmọ wa náà nìyí, ẹ ń wú mi lórí, ẹ ń wú mi lórí. Àá fún yín, àá fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nǹkan tó fà á ni pé
D.O. Fágúnwà ni Daniel Ọlọ́runfẹ́mi Fágúnwà, ọmọ wọn lókè igbó.
Ọlọ́run mà bá ń kẹ́ yín o.
Ẹ bá mú, ẹ gbà á, ẹ gba ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ẹ ti ní 10,000, ẹ ní 15,000, ẹnu mi àgò. Ó yá, mo ń gbọ́ yín o.
Orúkọ wo ni Yorùbá ń pè ní ẹranko kan tí ó fẹ́ràn láti máa jẹ obì?
Ẹranko kan ń bẹ tó fẹ́ràn láti máa jẹ obì púpọ̀. Kí lorúkọ tí Yorùbá ń pè é?
Ẹtu.
Ẹtu ògbèjì ẹlẹ́sìn osùn, ọmọ arí tètè gbọ́n ni ẹ gbà, kì í ṣe ẹtu.
Ìgalà.
Kì í ṣe ìgalà. Ẹ mú òun lómùnú, ó jọ pé ẹ mọ̀. Bẹ́ẹ̀ bá ti dáhùn ìkan sí, tẹ́ ẹ bá ti gbà á, wọ́n gba ìbéèrè mi lọ́wọ́ yín, ẹ gbà nù.
Tó máa ń jẹ obì.
Ó fẹ́ràn láti máa jẹ obì púpọ̀. Ení o, èjì o, ẹ̀ta o. Mo fún yín lórí ọ̀fẹ́ ẹ̀kan sí i.
Òkété.
Kì í ṣe òkété o. Bó bá dọjọ́ mi, ẹ bá mú, ẹ bá mú, ẹ gbà á, ẹ gbà á. 10,000 ti já kù lára owó tẹ́ ẹ nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ gbà á, ó yà yín lẹ́nu. Bó bá dọjọ́ mi, ẹranko tí àwọn bàbá wa tí wọ́n ń pè ní ikì, òní wọ́n ní ó fẹ́ràn obì. Ẹ gbọ́ tí àwọn bàbá wa ní téèyàn bá fẹ́ràn obì, wọ́n ló jẹ obì ju ikì lọ. Irúfẹ́ ẹranko kan ní ojú rẹ̀ máa ń fẹ́ dàbí ojú ọmọ tuntun báyìí. Òní wọ́n ń pè ní ikì. Ikì ni o, ẹ gbà á. Ó yá, ẹ já máa tẹ̀síwájú, ẹ tún mú ìbéèrè míì.
Kí ni Yorùbá ń pè ní lámilámi?
Kí ni à ń pè ní lámilámi? Àwọn ìbéèrè tálejò mi mú, àwọn ìbéèrè tó mọ̀ rọ̀ mọ́ ni.
Lámilámi dàbí kòkòrò kan tó jẹ́ pé ó máa ń fò, ó dẹ̀ ní ìyẹ́ tó máa ń fẹnu kan omi, á tún fò kúrò ńbẹ̀.
Ó fẹ́ dàbí labalábá báyìí.
Bẹ́ẹ̀.
Tó bá ti rí omi, yóò kàn fi ẹnu kan jára, ó tún ti fò lọ, yóò tún padà wá. Ìdí rèé tí Yorùbá fi máa ní àlọ́ lámilámi làárí àìrábọ̀ ẹ̀, torí ńgbà tó bá fẹ́ fẹnu komi ònìkan lẹ̀ rí, ìgbà tó bá tún ti lọ ẹ̀ ní rí mọ́ tí ó fi padà dé. Àlọ́ lámilámi làárí àìrábọ̀. Ẹ gbà á, owó yín àti 10,000 tá a yọ tẹ́lẹ̀ àti dá a padà. Ẹ bá mú ìbéèrè eléyìí. Ó yá o. Àlejò mi múra mi wá níṣẹ́, wọ́n ti kó àwọn tí ó bá wọn di owó lọlé, wọ́n ti kó wọn lẹ́yìn. Ó yá, mò ń gbọ́ yín o, ìbéèrè wo ló tún kù?
Pé wọ́n kó sìnrìn tẹ̀lé mi ni.
Sàìrìn, ẹ ti ṣèdè òyìnbó o, wọ́n kó sàìrìn tẹ̀lé yín.
Kò í ṣe no, Yorùbá
Ẹ tún ti sọ no, ẹ lówó kankan ńlẹ̀ mọ́. Ó ti tán, ó ti tán. Ẹ sọ sàìrìn àti no, kò sówó kankan ńlẹ̀ mọ́. Ó yá, mò ń gbọ́ yín o.
Kí ni Yorùbá ń pè ní ìdá ikọ̀? Idà ikọ̀.
Ìdà ìko, kí ni à ń pè ní ìdà ìko?
Idà ìko. Àwọn àgbàlagbà máa ṣàdúrà yìí pé Ọlọ́run má jẹ́ ká lu idà ìko. Idà ìko jẹ́ ewé kan tí ó jẹ́ pé tí èèyàn bá fi ara kàn án àbí fi etí aṣọ gbá a, èèyàn máa sọnù. Àṣẹ Ọlọ́run tó wà lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà dáadáa. Kódà àlàyé yín ó wú mi lórí dáadáa. Ewé kan ni wọ́n ń pè ní dàìkó lóòótọ́. Àwọn ọdẹ ni wọ́n sábà máa ń lu dàìkó yìí jù. Tí wọ́n bá fi ara kan ewé yìí, ewé a máa ṣiṣẹ́ bí ìgbà tó yí nǹkan da ọpọlọ èèyàn rú, tó jẹ́ wípé ọ̀nà téèyàn mọ̀ bí àtẹ́lẹwọ́ ẹni báyìí, èèyàn ò sì ní mọ̀nà abẹ̀ mọ́.
Bí igba èèyàn bá wá ń bẹ lẹ́yìn ẹni tó kọ́kọ́ lu ewé yìí, gbogbo wọn ní òjò sìnà, wọn ò máa rá pábópábó káàkiri ni títí tí ojú wọn ò fi là. Ẹ gbà á, owó yín ti di 5,000 padà. Ẹ gbà á, ẹ gbà á. Ó yá, mò ń gbọ́ yín o.
Ọmọdé kì í mọ orí jẹ kí ó má ra lọ́wọ́. Kí ni Yorùbá ń pè ní orí?
Orí. Ọmọdé kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Kí ni à ń pè ní orí?
Orí jẹ́ nǹkan tó jẹ́ pé tí àwọn àgbàlagbà, tí èèyàn bá fi sọ́wọ́ báyìí.
Mò ń gbọ́ yín o.
Tí èèyàn bá, èèyàn lè fi jẹ iṣu.
Bí epo pupa àbí?
Rárá. Ó máa ń funfun.
Ó máa ń funfun.
Ó máa ń funfun.
Ẹ bá mi ṣàlàyé síwájú sí i.
Ó máa ń funfun. Àwọn míì gan máa ń fi para.
Ní orí, kì í ṣe òrí o. Òrí yàtọ̀ sí orí o. Òrí ni wọ́n máa ń fi para. Òrí ni wọ́n ń lò láti fi para. Wọ́n a máa rí òrí láti ara igi kan tí wọ́n ń pè ní igi ẹmi. Èso igi ẹmi ni wọ́n fi ń ṣe òrí. Ṣùgbọ́n kinní kan ń bẹ tí Yorùbá ń pè ní orí. Wọ́n ní ọmọdé kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Kí ni wọ́n ń pè ní orí? Ẹ mọ̀ kọ́ ó ń lọnu o. Ọmọdé kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Ẹ mọ́nù, ẹ bá mú, ẹ bá mú. 5,000 yín tẹ́ ẹ nílẹ̀ a tún ti parẹ́, ẹ ní nǹkan kan ńlẹ̀ mọ́ báyìí. Orí ó ní pàápàá ní ilẹ̀ Ifẹ̀, wọn a máa ẹ̀kọ́ eléwé òun ni Yorùbá ń pè ní orí. Nígbà wọn bá fọ́, òun ni wọn ò ní orí. Ẹ̀kọ́ ni wọ́n ń pè ní orí. Torí ọjọ́ míì. Ó yá, ẹ̀ ń ṣe dáadáa. Ó yá, ẹja máa tẹ̀síwájú. Mo gbọ́ òyìnbó kan lẹ́nu yín láìpẹ́ yìí, ṣùgbọ́n n ò ní fi mú yín torí ẹ Mo gbọ́ tẹ́ ẹ sọ wáò.
Mi ì sọ òyìnbó.
Ó yá, ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú.
Dárúkọ ẹranko kan àti ẹyẹ kan tí àwọn ọdẹ máa ń
Tí àwọn ọdẹ máa ń ṣe ètùtù bí wọ́n bá pa á. Ẹyẹ kan, ẹranko kan tí àwọn ọdẹ máa ń ṣe ètùtù bí wọ́n bá pa á. Ọ̀rọ̀ dandan ni, bí wọ́n bá pa àwọn ẹran yẹn, wọ́n á máa ṣe ètùtù fún wọn. Ẹ dárúkọ ẹranko kan, ẹyẹ kan.
Ìgalà.
Ó dé ní ẹranko nù. Ó yá, ẹyẹ wo? Bí wọ́n bá pa á, wọ́n á máa ṣe ètùtù rẹ̀. Ṣé ẹ ti gbábúlé rí?
Mi ì fi gbogbo ara.
Ṣe rí, bó bá jẹ́ pé ẹ gbábúlé rí ni, ẹyẹ yìí bí wọ́n bá pa á, wọ́n ó sun òṣùká, wọ́n wàá tu ìyẹ́ ẹyẹ yìí, wọ́n ó fi gún òṣùká yìí, wọ́n ó fi gún lólóbìrípo báyìí, wọ́n wàá lọ gbé sórí ìta mẹ́ta. Ẹyẹ wo ni?
Igún.
Sọ máa ń pagún ni, wọ́n lẹ́ni tó pagún yìí kádó. Ṣùgbọ́n bí àwọn bá pagún, bò ló ṣe dórí àtẹ, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ẹ bá mú, ẹ mọ̀, ẹ gbà, ẹ gbà rárá. Bó bá di ọjọ́ míì, ẹyọ kan lẹ́gba, ẹ gba ìbéèrè mi náà nù bí aláìgbà náà ni. Bó bá dọjọ́ míì, ẹyẹ lùlù tó máa ń pòjò, wọ́n ní bẹ́ẹ̀ lùlù bá pòjò rárá ẹ̀ ní pèlé. Ẹyẹ lùlù òní ẹyẹ tí wọ́n máa ń ṣètò tí wọ́n bá pa. Ẹ ti ní gbèsè 5,000 ńlẹ̀, gbèsè 5,000 lẹ̀ nílẹ̀ báyìí. Ó yá, ẹ tẹ̀síwájú.
Irú ọmọ wo ni Yorùbá ń sọ ní àwọn orúkọ?
Ẹ tún ìbéèrè yẹn kà.
Irú orúkọ wo ni Yorùbá ń, sorry, irú ọmọ wo ni Yorùbá ń.
Mo gbọ́ tẹ́ ẹ tún sọ sọ́ọ̀rì, ṣùgbọ́n mo fi ya yín. Ẹ tún sọ no. Ó yá, ẹ máa tẹ̀síwájú. Ẹ lówó ńlẹ̀, mo fi ya yín.
Irú ọmọ wo ni Yorùbá ń sọ ní àwọn orúkọ bíi Àkàlà, Sàlàkọ́, Arìbísálà?
Irú àwọn ọmọ wo ni wọ́n ń pè ní àwọn orúkọ bẹ́ẹ̀?
Àkàlà jẹ́ ọmọ kan tí ó jẹ́ pé ó le.
Ó le. Bí alágídí ọmọ.
Bí alágídí ọmọ.
Ẹ gbá o, ó jìnnà sí i, ó jìnnà sí i gédégédé. Irú àwọn ọmọ wo ni wọ́n ń pè ní àwọn orúkọ yìí?
Àkàlà.
Àkàlà. Orúkọ mi wo ló tún wà ńbẹ̀?
Sàlàkọ́.
Àkàlà, Sàlàkọ́, so aṣọ àlàkọ́, so àlàkọ́.
Ọmọ tí wọ́n bí sí ẹ̀bá etí àlà.
Ọmọ tán bí sínú odò ni. Ẹ gbà, ẹ gbà. Ó yá, ó yá, ẹ tún gbìyànjú.
Àríbísálà tí wọ́n bí nígbà ogun.
Ẹ gbà, kì í ṣe nígbà ogun.
Ó yẹ kí n gba sàlà.
Aṣọ àlà kọ́. Ẹja ṣe báyìí. Àwọn wo ni wọ́n ń lo aṣọ àlà?
Aṣọ àlà.
Ṣé ẹ mọ aṣọ tí wọ́n ń pè ní aṣọ àlà?
Aṣọ àlà jẹ́ funfun.
Aṣọ funfun. Àwọn wo ni wọ́n sábà máa ń lo aṣọ àlà?
Àwọn onífá.
Yàtọ̀ sáwọn onífá.
Àwọn tí ó bá jẹ́ ẹni mímọ́.
Ó sì wù mí kí n ràn yín lọ́wọ́ o, ṣùgbọ́n ẹ ti ń gbé ìbéèrè, ẹ ti ń gbé ìdáhùn, ẹ ti ń gbé gbági.
Ah.
Ó dà, ẹ bá mú ẹ gbà á, ẹ gbà á. Gbèsè tẹ́ ẹ nílẹ̀ jẹ́ 10,000 tó ti gun gbèsè tẹ́ ẹ nílẹ̀. Bó bá di ọjọ́ míì, àwọn ọmọ tí wọ́n ń pè ní Sàlàkọ́, ó ní Akálà, Sàlàkọ́, Àríbísálà. Tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ tí wọ́n sọ láwọn orúkọ yìí, àwọn ọmọ tó jẹ́ wípé àwọn òbí wọn ojú ọmọ pọ́n wọn díẹ̀, ibi tí wọ́n ti wá ń gbìyànjú láti wọ́ ọmọ, wọ́n tọ̀ àwọn onífá lọ. Wọ́n wá ní kí wọ́n lọ bọ òòṣà aláṣọ funfun, ìyún Ọbàtálá. Nígbà wọ́n wá bọ òòṣà yìí, àwọn ọmọ tí wọ́n bá bí lásìkò ọ̀hún, òun ni wọ́n ń sọ ní àwọn orúkọ tó ń bẹ nílẹ̀ yìí. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú dáadáa. Ó yá, mò ń gbọ́ yín o, ẹ tẹ̀síwájú.
Orúkọ wo ni Yorùbá ń pè okùn tí a fi ń lọ́ láti gun ọ̀pẹ?
Orúkọ wo ni Yorùbá ń pe okùn tí wọ́n ń lò láti gun ọ̀pẹ? Orúkọ wo ni Yorùbá ń pè é?
Okùn tí wọ́n fi ń gun ọ̀pẹ. Igbà.
Igbà, bẹ́ẹ̀ ni, igbà ni wọ́n ń pè é. Igbà ni wọ́n ń pe okùn tí wọ́n fi ń gun ọ̀pẹ. Bá mú. A ti yọ 10,000 kúrò nínú gbèsè tẹ́ ẹ nílẹ̀. Ó yá, ìbéèrè mélòó ló kù?
Ó kù méjì.
Ó yá, ẹ̀ka ẹ̀jẹ̀ á gbọ́.
Ibo la ti ń dá ẹmu ògùrọ̀?
Ṣé ẹ mọ̀ wípé ẹmu funfun ń bẹ, ẹmu ògùrọ̀ sì ń bẹ? Ibo ni wọ́n ti ń dá ẹmu tí wọ́n ń pè ní ògùrọ̀?
Ẹmu ògùrọ̀, ẹmu ògùrọ̀. Àko.
Àko.
Ọ̀pẹ tí wọ́n ń pè ní àko.
Ọ̀pẹ tí wọ́n ń pè ní àko, bẹ́ẹ̀ ni, ara igi ọ̀pẹ àko òun ni wọ́n ti ń dá ògùrọ̀. Àko yìí ó máa ń so èso kan tí èso rẹ̀ yóò fẹ́ dàbí ìbẹ́pẹ báyìí, bí èso ìbẹ́pẹ, ṣùgbọ́n a máa kéré púpọ̀, a sì máa le kárakára báyìí. Etí odò ló máa ń sábà wù sí ní tiẹ̀. Òun ni wọ́n ń pè ní ọ̀pẹ àko. Ẹ ṣeun. Gbèsè tó ń bẹ ńlẹ̀ àti parẹ́ pátápátá báyìí. Bóyá Ọlọ́run sì lè ní kẹ́ ẹ rí nǹkan mú lọlé. Ìbéèrè kan ṣoṣo ló kù, àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, ẹ ka ìbéèrè kan tó kù o.
Kí ni Yorùbá ń pè ní àbọ̀n? Àbọ̀n.
Àbọ̀n. Kí ni Yorùbá ń pè ní àbọ̀n?
Àbọ̀n, àbọ̀n. Ẹyìn.
Irú ẹyìn wo?
Ẹyìn, ẹyìn, ẹyìn àko náà.
Kì í ṣe ẹyìn àko.
Ẹyìn yẹn ó máa ń a dẹ̀ ti lọ sóko tí mo.
Irú ẹyìn wo ni wọ́n ń pè ní àbọ̀n? Ẹyìn ni wọ́n ń pè ní àbọ̀n ní tòótọ́, ṣùgbọ́n ní irú ẹyìn kan. Bóyá ká fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ má ṣàláì mú nǹkan kan lọlé. Ẹ já fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹyìn tí wọ́n ń pè ní àbọ̀n òun ni ẹyìn ọ̀pẹ tí kò tíì pọ́n. Ẹyìn ọ̀pẹ tí ò bá tíì pọ́n òun ni Yorùbá ń pè ní àbọ̀n. Á fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lóore ọ̀fẹ́ láti mú 5,000. Ẹ lóore ọ̀fẹ́ láti mú 5,000 lọlé. Ẹ gbìyànjú díẹ̀, ẹ sì kọ́kọ́ ń ṣe dáadáa láti ilẹ̀ o. Ṣùgbọ́n ẹ fi èdè Gẹ̀ẹ́sì ẹ kọ́kọ́ fi bà á jẹ́ ná. Ẹni tó kú la ní òkú dáa, ẹni tó rù kú ó tún rù kọjá lé, ẹni tán ní kó gbẹ́ kòtò òkú kànga ló tún lọ gbẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Atẹ́gùn ló gbé yẹn wá, kò í ṣe pé ó wù mí láti ọkàn. Ẹ tẹ́ bá wojú mi gan, ẹ rí i pé èdè Yorùbá hàn lára mi kétékété torí mo tún já bàmú.
Ó dà, ó dà. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kì í dùn púpọ̀, ṣókí báyìí òun náà lọ́bẹ̀ oge. Oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ kú àìbínú. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún tòní náà. Wọ́n gbìyànjú o, wọ́n gbìyànjú dáadáa torí ọkùnrin tó ń sun rárá fọkùnrin àkọsẹ́ òun ló ń ṣe. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá fẹ́ láti kún wa lọ́wọ́ lórí ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09054994002 tàbí kẹ́ ẹ kàn sí mi ní olawuyi.abiodun@yahoo.com. Lágbára lọ́wọ́ Olódùmarè, àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo wa o, àní dùbúlẹ̀ àìsàn. Àlejò mi, ẹ ṣeun fún wíwá tẹ́ ẹ wá o. Ẹ lórí ọ̀fẹ́ láti máa mú 5,000 lọlé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó títí nígbà míì tá a tún máa pàdé orí ètò wa, ètò yín náà ni Ọpọ́n Ìwà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa ká lè máa gbádùn ara wa dáadáa. Ẹ nígbà burú sí mi o, èmi náà ò ní gbà burú sí yín o. Ire o.